Yoruba TV. If you are new here, you're welcome. Thanks for joining us. We really appreciate it. Please put your hands on the subscribe button. Click that button right there. Like, comment, click the thanks button as well. God bless you and share this program. Ẹ̀yin èèyàn mi, ojúmọ́ ire, ojú tó mọ́ wa lénìí, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́. And happy weekend to everybody. Hope you guys are good. Hope you guys are great. I really want to say God will be with you throughout this weekend. Ogun ó wọlé, àbójáde kò wọlé mọ́. Ọlọ́run bá òun jẹ́ kó jẹ́ tiwa. So with that being said, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí social media la fẹ́ sáré gànù sí. If you can see, my topic is a question. Ìyábọ̀ Òjó, is she actually Gist Lover? Gbogbo yín lẹ rí pé Lizzy ti ń throw shade sáǹtì Ìyábọ̀ látànà. And to my surprise, this is the first time Aunty Ìyábọ̀ we àwọn náà ti reply o. Lizzy ti ń throw shade. In fact, the shade she threw to the point that she mentioned Aunty Ìyábọ̀'s name. I'm like, what? What? What is going on? At the same time, I'd be like, okay, fine. So, case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sìn báyìí. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ subscribe button. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ subscribe button. Ẹ bá wa like, ẹ bá wa share. Hello, Mummy Olúwatóyìn. Good afternoon, ma. Good afternoon, ma. Ẹ bá wa like fídíò yìí, ẹ bá wa share, ẹ bá wa gbọ́ wọlé thanks button, ẹ fún wa ní star. Ṣẹ gbọ́, ẹ gbọ́ wọlé thanks button, ẹ jọ̀ọ́. God bless you. So the question I asked, hello, ma. The question I asked is that, is Iyabo Ojo gist lover? Is a question. Is a question. Because àtàná ni òun àti Lizzy gan ò sùn mọ́jú kó tó bẹ́ síta wípé, ah, ó fẹ́ wá reply fídíò tí Ìyábọ̀ ṣe bọ̀. Number one thing ni pé nǹkan ẹyọ kan mo kọ́kọ́ notice, ẹ jẹ́ ká yọ tọ̀tẹ̀ kúrò. Ẹ jẹ́ ká yọ tẹ̀tẹ̀ kúrò. Ṣé Ìyábọ̀ ni gist lover lóòótọ́ ni? Ó ní reason tí mo fi béèrè o. Ẹ answer. Another thing tí mo ti fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ni pé ibi báyìí ò kì í ṣe Facebook o. Gbogbo nǹkan tó bá comment bí báyìí, kò sí anybody tó mọ irú èèyàn tó jẹ́ o. Nobody is coming to track you. Kì í ṣe Facebook tán lè click profile ẹ̀, tán lè mọ èèyàn tó jẹ́. This is YouTube. So your comments, you are safe when you comment here. You are safe when you give us star. You are just safe. YouTube is very different. It's a safe community. So please engage with our videos. Comment. We don't abuse anybody. Share to understand is it comment, like, share. It's a free one. Mo ní ṣé Àǹtí Ìyábọ̀ ní gist lover? Because ọ̀rọ̀ yìí ó rú mi lójú. In the video Àǹtí Ìyábọ̀ did some minutes ago, Àǹtí Ìyábọ̀ ti fẹ́ sọ̀rọ̀ àwọn di blogger. I'm still going to speak about that. The way she talks, èmi gan wò pé, ah, ẹni sùúrù, ṣe bọ́ ọmọbìnrin náà ń pè ní gist lover. She was just laughing and talking. She's not a person that can talk like us. Wípé ká dá gbogbo ẹ̀rú ká tútù ṣá, ká dá gbogbo ẹ̀ lẹ́ẹ̀ká tútù ṣá. He is not a person that can talk like us. She cannot do a show. Look at the video. She was cutting, she was stopping, she was thinking about what to say. She was just trying to say everything Lizozo was saying is a lie. She cannot, I believe that somebody under Gist Lover, this is my own opinion, that person, èèyàn yẹn máa wà intelligent gan. Ó ti máa jẹ́ nǹkan tó jẹ́ pé a ti wà nínú fracas tipẹ́tipẹ́. Ó ti máa jẹ́ nǹkan tó jẹ́ pé a ti mọ nǹkan tó ń pè ní social media. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ máa já geere ni. But look at Iyabo for an example. Iyabo, when she's talking today, money, are you guys sure that ẹ mú ẹ ṣí èèyàn mú? To be frank, she was just jokingly laughing. Somebody is accusing her of a lot of things. Lizozo ń parọ́ mọ́ àǹtí Ìyábọ̀ lórí live video yẹn. Oríṣiríṣi irọ́ ni. Lizozo was lying on Aunty Ìyábọ̀, saying that Aunty Ìyábọ̀, òun ná 700,000 fún Aunty Ìyábọ̀ níjọ́ party ẹ̀. Aunty Ìyábọ̀ ná 15,000 fún. Lizozo was just lying, tarnishing her image. But Aunty Ìyábọ̀ was just joking. Irọ́ ló máa pa ẹ́ kú. Èmi mi ò mọ nǹkan tó ń ta ẹ́ lára. Ṣe bó ṣáà ti ṣe kinní sìn báyìí? Ṣe bí kinní? No, she was just joking.
I be like, is it the person tó yẹ kó máa bínú pẹ̀lú pé okay o, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ọ́fíìsì ẹ̀ jóná? I mean, who is Ìyábọ̀ gan, to be precise? Who is she? I mean, pẹ̀lú nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́yẹn, tó bá jẹ́ mi o, that thing will weigh me down. I will not even be able to see anybody. My mind will just not be at peace. I will be like, ah, kíní ti ṣẹlẹ̀, kíní ti ṣẹlẹ̀, ṣe mọ̀, kíní yẹn máa weigh me down. Look at Ìyábọ̀ this morning, ṣe ló tún dàbẹ̀ ni pé ó tún fine sí. Natural face, natural everything, kò tiẹ̀ make up, gbogbo ojú ẹ̀ ló clean. Man, ah, I mean, how does she handle stress? How does she handle situation? Ẹlòmíì, nǹkan tí ò tó yẹn gan ṣẹlẹ̀ sí gan, ó ti dànù. Èèyàn tí ṣọ́ọ̀bù ẹ̀ jóná, she has, I mean, that woman is really a strong woman, to be frank. Hello, Mommy Abiodun, welcome, ma. Good morning, ma. For somebody like that to bounce back just like that, I be like, ah, ẹ jọ̀ọ́, how is she having the stamina to ó ṣẹ̀ṣẹ̀ wedding Priscilla Tony? There was a threat letter, there was the office burning, there was wèrè kan tó ń sínwín káàkiri, àkànṣe èrè, orúkọ tuntun a máa máa pè ẹ́ ní àtúntò porúkọ ẹ̀dà, àkànṣe èrè tó ń sínwín káàkiri on your matter. There was àwọn èèyàn tó ń gbé placard káàkiri pé ẹ̀yin lẹ pa Mohbad, wípé ẹ̀wà nulẹ̀ ńjọ́ tí Mohbad kú. How does she even handle this stress? I don't know. Maybe the people around her are very strong and àwọn èèyàn tó bá wà around wọn, wọ́n lè wà very strong. How does she handle this stress? How does she handle herself? How does she handle everything? I be like, I mean, this, they are coming from here. Hello, ma. Good afternoon, ma. Mama Olabisi, welcome, ma. She's a lovable soul. God bless you, ma. Exactly. I mean, the people around her, maybe because tí Àǹtí Ìyábọ̀ bá wẹ̀yìn, ó máa rí àwọn èèyàn. The daughter is supportive, her friends are supportive, the fans are supportive. I swear, I mean, she really has good, good, genuine, good people around her. So I think that's why she's been able to bounce back from everything. She doesn't mean that èèyàn tó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. She's a soul spirit woman. Wow. Aragafa, welcome. Is this Sao Ma? Wọ́n ní Ìyábọ̀ Òjó is a soul spirit woman. I swear, èèyàn tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn èèyàn. So she's going through her own stuff too without telling anybody. So how is she managing this nuisance? Àwọn non-entity tó wà lórí social media ẹ̀ papọ̀. I really want to learn that from her. Oh, you are a ma. Okay. Your name is Hara, right? Welcome, ma. Ẹ káàbọ̀, ma. Thanks for joining us. Hello, Mommy Abiodun. I love you and the way you analyze and explain things. You're blessed. Oh, thank you so much. Thank you. God bless you, ma. So how does she manage? Because I need to learn that. Torí bí mo ṣe wà yìí, tí pin bá gún mi lọ́wọ́ lásán, in fact, ẹjọ́ tí mo máa rò lórí pin abẹ́rẹ́ tó gún mi lọ́wọ́ yẹn gan yìí, máa wò pé ṣe bá abẹ́rẹ́ lásán ni. Gbogbo èèyàn mo máa rò ó fún. Tábà sọ pé so many people are just trying to tarnish your name, to tarnish your image. But she said something, and I quote, "When you have God, you fear nobody." And tó o bá ti ṣe nǹkan ìbàjẹ́, you are welcome, ma. Tó o bá ti ṣe nǹkan ìbàjẹ́, God will always be for you. I think that is one watchword that Iyabo put in her video tí mo dẹ̀ dì mú. What is one watchword that Iyabo put in her video that I hold? Because I'm like, ṣé mọ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọbìnrin, she doesn't deserve it. Èèyàn dáadáa ni. In fact, from the video she's doing this morning, we can see that Iyabo's spirit is clean. She was just laughing about all the things. Ẹ wo bí Lizzy ṣe ń ranjú, ìwọ ló win case, ìwọ ló ń ranjú, ìwọ ló sọ pé ò ní gbà. Ṣebí you say you don win case, they don dismiss case. Hey, David, sorry, this is a Yoruba channel. Sometimes I speak English, sometimes I speak Yoruba. That is just it. So, but you can join my membership. The English version is there. Thank you. So, èmi máa ń wò pé báwo làǹtí Ìyábọ̀ ṣe manage gbogbo nǹkan all together. You understand that kind of thing? Because this is a woman that you will drag this place, you will drag this place, wàá jàfẹ́lẹ̀, wàá jàfẹ́lẹ̀. Ìwọ ń fún ara ẹ̀ ń kọ́. How about you? How did you, you know, who is fighting for her? I used to be, kí ni ẹ máa ń bother mi gan pé at the end of the day, look at her today, she looks so beautiful, her soul is clean, but àwọn tó ń bàjà ní the other side, wọ́n win ní case o, kò dàbẹ́ ni pé wọ́n win case, ṣé ó dàbẹ́ wọ́n tún ṣọ̀fọ̀ níbi tó ń wà, because they still don't rest. You say you don win case, How is it that you are still pained and bitter? Wọ́n sọ pé ti win case, wọ́n dismiss the case. The next thing you said is that, okay, you want Aunty Iyabo to go to EFCC. You don win case yo. Just imagine. You don win case o. Ìyẹn àwọn àkànṣe èrè tí mú mẹ́yẹn. She don win case. Good morning, Sensuous Elegance Limited. Amen. Thank you, ma. God bless you. Àkànṣe èrè ti win case. Òun ló tún sọ fáwọn èèyàn wípé ẹ ọ̀tìgbà tí Ìyábọ̀ bá lọ submit ara ẹ̀ fún EFCC, wípé ẹ gbogbo owó tó forí òun pa. Ẹ jọ̀ọ́, ṣe bí wọ́n ti powó fún Fọlá kó tó di pé ọ̀rọ̀ òun àti àǹtí Ìyábọ̀ bára wọn jà? Tó bá mọ̀ pé o ní evidence against Ìyábọ̀ pé ó forúkọ ẹ powó, why don't you take your evidence to the police by now? Àti gbogbo yín lẹ̀ ń wá ẹ̀ ń túdìí àǹtí Ìyábọ̀. Hey, Abdullahi, welcome. Ẹ jọ̀ọ́, we don't leave this topic for a long time, but for the benefit of the new people, new subscribers that are just joining us, this is how I do my show. I cover, mo máa ń bojú mi ni, ṣe ti understand, personal reasons. And if you know say you no wan make I cover my face, send 10 million, send 50 million naira. Ìyẹn kọ́, 50 million. Ẹ lè ra star 50 million síbí báyìí. Tẹ bá gbọ́wọ́lé thanks button yẹn, you buy star of 50 million. Tẹ máa ń gbọ́wọ́lé, kẹ máa gbọ́wọ́lé. Tẹ bá sì lè rà, in fact, bí báyìí máa ti bẹ̀rẹ̀ sí í ṣe ojú mi. If you no get that money, abeg delete yourself from my page. As simple as that. So ẹ máa béèrè question, we've been over that, we've been through that, we've been over that, we are done with that. So I cover myself. Ẹ ṣáà ń gbọ́ nǹkan tí mo sọ, ṣé fẹ́ jojú mi ni? Ṣebí Yorùbá mo sọ and you can hear me. So moving on. So èmi sọ pé tó bá win case, báwo ló tún ṣe accuse èèyàn? I mean, it still feels like you still lost because there is no glory in you win. Ṣé mo pé ọ̀tọ̀ ni pé kó win nǹkan, kó sọ pé, "Yes, I did it, Ọlọ́run bá ṣeun, I won this case." Ṣé ti rí ojú ti tì wọ́n? There is no glory in what you won. You don't even enjoy what you win. It's like you didn't win anything. It's like the battle is not over for you. That is how it feels. Hello, Mommy Oluwatoyin, welcome, ma. That is how it feels. It's like the battle is not over for you. It's like you don't even enjoy the winning. Thank you. Thank you, ma. Mommy Ara, welcome, ma. Thank you. Welcome, Mommy Adeleke Ajarat, welcome, ma. Welcome, everybody, once again. In case I miss your name up, welcome, everybody. Emma Show, Sensuous Elegance, thank you. It's my choice. So, mo sọ pé wọ́n sọ pé kí n ṣojú mi lẹ̀, go and bring $50 billion. I go open my face. But una no get. So why do you think that your opinion will just matter for me to just open my face like that? So that is just it. It's my personal decision. And if you want me to take it off, you should be willing to pay me off. That is it. But if you cannot do any of the two, please, you can leave my page. Don't be by force. So it means, okay, you didn't win because now you are still fighting. Mommy Ibitoye, welcome, ma. She said she is planning something too. Who? Do you mean Lizzie or Iyabo? She you understand this? Lizzie won a case in the court against Iyabo. Iyabo took Lizzie to court for defamation, right? Because Lizzie ti gbọ́n, ó ti, she has already seen a day like this coming. That is why she avoided mentioning Iyabo's name in any of her video. Torí ẹ̀ ló ṣe ń pè Ìyábọ̀ ń ṣẹpẹtẹ̀rí, tó fi ń pè ní àdótòṣì, tó fi ń pè Ìyábọ̀. In fact, is bad, is bad, is worse. Mi mọ òyìnbó tí mo tún lè wò. Is worse than worse. Ṣé ti understand this? So it's very worse. So at this point, you won the case. At least ó yẹ kó sinmi pé, ah, victory is yours. There's nothing like that in Lizzie's case. She's always there fighting a battle she created by herself. Because if to her, winning is like when she overcomes Fola. And there are some things tó yẹ pé Ọlọ́run ti mọ̀ pé nílé ayé, you can never achieve that. And I mean, God knows. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò sí bó ṣe lówó tó, ọwọ́ ẹ̀ ò lè tó. Lizzie wants today kó jẹ́ pé Fọlá Tinubu ṣe rí pé ọ̀rọ̀ yẹn ló sì ń sọ mọ́rọ̀ pé the winning in court is nothing. She wants to know how much Fola generated. That has nothing to do with you.
Iyabo was not even there when Fola generated any money. It was Gist Lover. And you keep saying Iyabo is Gist Lover without giving us a proof in nǹkan tá a fẹ́ nìyẹn. We want to believe you, but give us a proof that Iyabo is actually ọmọbìnrin tí jáde, ó ti gbé rẹ̀ ṣe pé ó ti gbé àwọn ọmọ ẹ̀ ṣe pé òun ò kì í ṣe Gist Lover. I mean, people, Sherry, Nigerians are people that they just want to take one person. Ẹni yẹn náà fẹ́ fi kẹ́ṣẹ́ ara yé lọ. VDM said Iyabo is Gist Lover, right? Aunty Kemi Olunloyo said Iyabo is Gist Lover. Wípé Ayilara, the late ọlọ́pàá tó kú, ló sọ fáwọn without proof. Lizozo is saying Iyabo is Gist Lover. Why? Because gbogbo wọn ṣàfẹ́ mú èèyàn kan. Tẹ́ bá rí gbogbo àwọn people wọ̀nyí, they are bunch of manipulators. Àǹtí Kẹ́mi tó ti forí gbálẹ̀, ṣe ti understand this thing? Very Dark Man and manipulation, they are five and six. Lizozo, Yaba left patient ni. So ta ló sàn nu gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tábà sọ pé àwọn ta fẹ́ listen to ni? Hello, Mommy Olabisi, welcome, ma. There's no rest for that Lizozo. She has been on her show for the past 6K hours. I swear, 6K. There was a time I slept. Orun mo kàn doze lọ. Ìgbà tí mo jí báyìí, mo tún ti mú. Ìgbà wo ni ọmọbìnrin ta ló tún bá ẹ jà báyìí torí Ọlọ́run? Ẹ ta ló tún bá ẹ jà báyìí? So èmi feel like, okay, if you see all these people claiming Iyabo is Gist Lover, bí Very Dark Man ṣe sọ pé òun smart tó, I am the most integrity, sisi integrity, àbí kí ló máa ń pera yẹn? Very Dark Man still failed us because bó ṣe wà yẹn, he is a content creator. Tó bá ti rí pé content ti down, he will look for something to bring himself, to make himself relevant. Relevancy ló fi ń jẹun. That is it. 6 hours. Yes, I understand what you mean, ma. Mommy Olabisi. Ó yé mi. So relevancy ni VDM fi ń jẹun. Tẹ́ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta pé ọ̀rọ̀ ẹ̀ ń tàsé. Àṣé òun àti Ìyábọ̀ gan tiẹ̀ meet ara wọn. And you were trying to paint Ìyábọ̀ as if ẹ̀dẹ̀ tíjọ plan pé ẹ̀ ní sọ̀rọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ pé ẹ̀ tiẹ̀ meet ara yín. Òun àti Ìyábọ̀ meet ara wọn. Ó dẹ̀ sọ fún àǹtí Ìyábọ̀, you are claiming to somebody that she was manipulated. Before, ó sọ pé àwọn kan manipulate Wùmí. Tó yẹ sọ pé ọ̀rọ̀ Very Dark Man níbi tó ń lọ, ṣe mọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé ìgbà tó ń bá tí ní fame yẹn, ẹ máa rò pé èèyàn gidi ni wọ́n. Tó bá ti wá ní fame yẹn tán, ẹ ṣẹ̀ máa wá rí true colour wọn. Irú èèyàn tí Very Dark Man jẹ́ nìyẹn. Ṣé mo pé Nigerians are like sentiment gan. From the beginning, ah, he connects with the people. He's from a poor background. He knows what we want. He's outspoken. He's fighting for the masses. Nǹkan tí gbogbo wa fẹ́ nìyẹn from the beginning, including myself. We all love Very Dark Man. But ẹ bá rí moves ẹ̀ lately, ẹ máa rí pé selfish, self-centered move ló make. Ọ̀rọ̀ Mohbad, torí pé ó mọ̀ pé àwọn Naira Marley is trying to clean the Naira Marley, tí gbogbo àdẹ̀jọ́ rí ojú àwọn Sam Larry tán fìyà jẹ Mohbad. Wọn sọ pé àwọn ló pa, bọ̀ ìyà tán fi jẹ́ yẹn ń kọ́. Wọ́n fìyà jẹ ọmọ yẹn, wọ́n fi ilé ayé, wọ́n fi ní ọmọ yẹn lára kó tó kú. Gbogbo ala rí, kì í ṣe pé nǹkan tá a rí. And VDM try torí pé he was trying to protect them and to cover. Ìwọ ló sọ pé you stand against the oppressor. Ìwọ ló tún lọ ń ya fọ́tò pẹ̀lú oppressor tó lọ ń gbowó lọ́wọ́ wọn. VDM máa ń bó ṣe dáa tó, mi ò sọ pé kò dáa o. Ṣẹ́rí, ó ní àwọn ibì kọ̀ọ̀kan, mi ò sọ kò séèyàn tó máa rìn torí òní mìíràn bó ní àwọn ibì kọ̀ọ̀kan tí VDM máa ń ṣe tó kàn máa ń sá sí ṣe gẹ́tì sí káṣírí má bàa tú. Tó bá ti mọ̀ pé àṣírí òun ti fẹ́ tú, á sáré ṣe nǹkan kan láti fi cover ẹ̀. Tó bá ti mọ̀ pé àṣírí òun bá ti fẹ́ tú, á tún ṣe nǹkan míì láti fi cover ẹ̀. Bí VDM ṣe rí nìyẹn. Tó bá ti mọ̀ pé àṣírí òun ti fẹ́ tú, á ṣe nǹkan tó dáa so that wa àtúwò pé àṣebóun ló ṣe nǹkan tó dáa bí báyìí. Ṣe rí pé ọ̀rọ̀ Mohbad tó ń drag ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló sọ pé Abuja president, àbí kí náà ń pè Wike, ó ti sanwó àwọn ọmọ school tó sọ pé wọ́n ò san. He's always looking for something láti ṣe nǹkan tó dáa kan lẹ̀ láti fi cover nǹkan tí ò dáa tó ṣe. He's trying to paint the Sam Larry and Naira and let them get away. Òun ló jáde níjọ́sí tó sọ fún wa pé Wùmí, àwọn kan ló ń ti Wùmí, pé àwọn kan ló wà lẹ́yìn Wùmí tó ń force ẹ̀ sọ̀rọ̀. Nísìnyí, ó dẹ̀ ń sọ lórí nǹkan níta fídíò tó ṣe lánàá pé wọ́n tún mislead àǹtí Ìyábọ̀. I mean, how many times? Ibo lẹ́nu ẹ̀ gan fẹ́ divide sí now? Where did your mouth want to divide to? Ẹ jẹ́ nǹkan comment, ẹ má bínú. Show your face now. Let's see the real. Ẹ wo.
Mr. Suleiman said he didn't say anything regarding their meeting. He said a lot. Ṣé ti understand this? Very Dark Man is a very dicey person. He said a lot about that meeting. You say you don't pick it, but he said a lot. Initially, the plan was he must not mention that meeting. But torí pé Àǹtí Ìyábọ̀ jáde, wọ́n clarify because the dragging is too much. Some people are parading with her pictures and cursing on her and her children in the market square, torí Ọlọ́run. Ó ní mo dẹ̀ sọ nínú fídíò tí mo ti ń ṣe. We keep maintaining this fact. Ìyábọ̀ Òjó was not there 24 hours, 48 hours and 72 hours kí Mohbad náà tó kú. Is as clean as the Marlians. Tẹ́ bá sọ pé fẹ́ yọ àwọn Marlians kúrò, Ìyábọ̀ Òjó gan orúkọ ẹ̀ kò yẹ kẹ́ ẹ dárúkọ ẹ̀, torí òun náà bí gbogbo wa ṣe gbọ́ online lòun náà ṣe gbọ́. Bí gbogbo wa ṣe gbọ́ náà ni Ìyábọ̀ Òjó ṣe gbọ́. Ṣó bá wọn sunlé mọ́jú ni? Ṣó bá wọn lọ party ni? Ṣó wà nulẹ̀ pẹ̀lú wọn ni? So interview, vid àbí whatever it is, meet up tí Ìyábọ̀ àti VDM meet up, àwọn méjèèjì jọ agree pé wọn ò ní sọ nǹkan kan pa ẹ̀. They meet up to settle things. Nǹkan tó dẹ̀ kí VDM ti ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn. Instead of calling these people failed actress, àwọn àti Ìyábọ̀ tó bẹ̀rẹ̀ justice for Mohbad, ó yẹ kó bá wọn àbí kí gbogbo wọn jọ foríkorí. Even tí nǹkan bá rún ẹ lójú, kì í ṣe pé just throw people under the bus. He throw all of them under the bus torí pé he want to hijack justice for Mohbad. Ó fẹ́ fi ní fame òjijì. That is why he called those people failed actress, wípé wọn ò ṣe nǹkan kan. Àwọn yẹn náà dẹ̀ wá drop gbogbo justice for Mohbad, wọ́n dẹ̀ gbé fún. At the end of the day, ṣóun náà rí nǹkan kan mú bọ̀ bẹ́ẹ̀ ni? You told us that wọ́n manipulate ìyàwó láti máa sọ̀rọ̀. Nísìnyí báyìí, you are now saying that Ìyábọ̀ fún ara ẹ̀, ṣe bí VDM ló sọ wípé what if she's being manipulated? So they manipulate. Who is now the person manipulating who? Because at this point I am confused. Very Dark Man, ó máa sọ pé, "Have I tell you anything and it's a lie?" Very Dark Man, you've lied a lot. Kì í ṣe pé kínní, he has lied a lot. He has destroyed a lot of things. Because tí o bá ṣe issue DNA tó wọlé all of a sudden tó fi strike case yẹn ni, ọmọ yẹn ò bá ti gba justice. Because ibẹ̀ attention everybody dey divert gẹ̀rẹ́rẹ́, DNA náà kàn focus on. Tó bá ṣe DNA lẹ́nìí, kọ́mọ yẹn jẹ́ ti Mohbad àbí kó má jẹ́ ti Mohbad, ìyẹn ò proof irú ikú tó pa Mohbad. A kàn waste time wa lórí DNA ni. The fault of that boy not getting justice up till now, na VDM cause it. Na VDM cause am. Because everything was aligning. The police were doing their investigation. They've exhumed the body. They began the autopsy and everything before they strike with DNA. Wọ́n dey distract the public. He diverted the whole attention of everybody from the Marlians to Wunmi alone and Iyabo. Ọ̀rọ̀ pé orúkọ Ìyábọ̀ ń jáde lẹ́yìn táwọn èèyàn kan ṣépè fún Ìyábọ̀, VDM ló bẹ̀rẹ̀. The same way bó ṣe ń clear àwọn Sam Larry àti Naira Marley pé wọ́n ò sínú ilé is still the same way tá a fi mọ̀ pé àǹtí Ìyábọ̀ náà ò sínú ilé. The same rules apply. And why is VDM standing with the oppressor? Ṣebí that is what is always against somebody that bullies somebody. Ṣebí you say you are always against this person. Ẹ wo nǹkan tí mo fi mọ̀ pé you can't really trust VDM. Ẹ wo gba tí VDM tó lọ rí Ìyá Burna Boy. Ìyá Burna Boy, the countenance of that woman is not right. She doesn't like VDM. Kì í ṣe pé VDM personally ṣe, because he knows that VDM ó ní kébékébé èèyàn ni. What did the woman say? Ó ní, "Are we safe?" Before we know now, nǹkan tó bá sọ bẹ́ẹ̀, VDM àti gbé wá online. Ìgbà tó kì í ṣọmọdé. You met Iyabo Ojo, you are supposed to discuss as an adult. Why did you bring it online when you even told the woman that you are not going to talk online? Iyabo Ojo has nothing to do with how Mohbad pie. She has nothing to do with that. Bẹ́ẹ̀ ṣe rí fídíò bí gbogbo bó ṣe ta wá lára náà ló ṣe tọ̀hún náà lára. But torí pé reason tó fi ń crucify ẹ̀ ni pé torí pé ó ti ní a lot of enemy, a lot of people want to see her fall. That is it. Wọ́n sọ pé yẹn they are just looking for a way to pull her down. Ẹ wo nǹkan tí VDM máa sọ lánàá ìgbà tó máa conclude, ó ní, "I will never be in a position to disrespect her again." Ẹ jọ, what happened there? Ìwọ tó sọ pé yóò lè respect ẹ mọ́ torí pé ó ti sọ̀rọ̀ sí ìyá ẹ̀, now you are now saying that you will never be in a position to disrespect her again because they could have manipulated her. Ṣé o ò ronú tẹ́lẹ̀ ni kó tó di pé o sọrú ọ̀rọ̀ yẹn? O dẹ̀ tún shift, ìwọ ló shift the whole public to hate on Aunty Ìyábọ̀. Now you are now saying you are not going to disrespect the person. Nǹkan tó ti ṣe sílẹ̀, nǹkan ṣó máa parẹ́ ni? Ṣe bá as a result of nǹkan tó ti ṣe làwọn èèyàn fi hate Ìyábọ̀ up to today. VDM mọ̀ bó ṣe ń lo kọ̀nàkọ́nà kọ̀nàkọ́nà Tẹ́ ẹ̀ dẹ̀ ní bá ọwọ́ ẹ̀ ń bẹ̀. It's too, ẹ wò, devious. It's too devious, eh? Ẹ̀ dẹ̀ ní bọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe dáadáa. Ẹ má rò pé VDM gọ̀, kó gọ̀ o. Everything tó ń ṣe, ẹ wò, he's playing that game and he's playing it well because he knows that a lot of Nigeria likes him, including myself. Ẹ wo nǹkan tó máa ń sọ tó bá ti fẹ́ ṣe anything. And yeah, I want to thank the four arms of the government. Governments are only three arms. There is no four arms. Èwo ni the Ratel government? Which one is that? If they pay you, wàá rí pé kò sí Ratel government. This is government. Báwo ló ṣe máa create something impossible? Four arms of government. If children are listening to you now, ó yẹ kó gbé ẹ lẹ́ẹ̀kan sí ni. Student in school, ṣé o mọ̀ pé ó máa confuse wọn ni? So tó bá lọ kọ Ratel government sínú kinní sílẹ̀, which is wrong. You want to tell them the four, you can say, "I want to thank my fan." Why are you including the Ratel as a government? They are not a government. They are not, you don't even have, I don't know what VDM think, who he think he is. See, the Nigerian government do things based on they want to do things. It's not because you protest. They do things ìgbà tó bá wù wọ́n náà máa ṣe nǹkan. Kì í ṣe pé torí pé o protest, kì í ṣe torí pé ẹ vote, torí ẹ̀ lèèyàn tẹ́ ẹ vote fún ṣe máa wọlé. Voting tí gbogbo yín ṣì ń já sí báyìí ní year tó máa ṣe ní 2027, wọ́n ti vote ẹ̀, wọ́n ti mèèyàn tó máa win. So who are you to say that it's because of the Ratels, that's why the government do this? No, they feel like doing it, that's why they do it. Even if the Ratel, they should protest more than that. If they are not going to do it, they are not going to do it. That is Nigerian government for you. They don't care. They don't care who you are. They don't care about anything. Please, we are over this topic of show your face. There's a lot about Iyabo and Anjorin. Did you really know how many war won by Anjorin? Let me tell you, Mommy Bitoye. Is it Mr. Olaba? I think it's Mommy Bitoye. Let me tell you, Sherry, èèyàn máa ń yọ ogun jà ni. Ṣé ti understand? Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní màjàmásá la máa ń mọ akíkanjú. Akíkanjú tí ò bá mọ, tó bá mọ ọjà, tí ò bá mọ màsá, irú wọn máa ń bógun lọ ni. Nǹkan tó ń ṣe Lizzy ni. Ṣé ti get nsìn? Initially, ẹ jẹ́ n sọ fún yín, a lot of us ló support Lizzy from the beginning, because if you look at it very well, ṣe ló dàbẹ̀ ni pé they were ganging up against her. They were ganging up. I supported Lizzy. Ṣe ló dàbẹ̀ pé they are ganging up against her. They are ganging up against her, and we are all feeling like, hello, Mommy Morayo, welcome, ma. Ẹ má bínú ma. So it's like síbẹ̀ nípa àwọn èèyàn gang up against her, and you know everything happening. Ṣe ló dàbẹ̀ pé torí pé ó jẹ́ celebrity, ìyálé ẹ̀, I'm talking about origin 5 years ago, ìyálé ẹ̀ fẹ́ borúkọ ẹ̀ jẹ́ torí pé ó ti jẹ́ celebrity. That was the initial plan, including everybody supported Lizzy. Every speaker on Facebook supported Lizzy. They stood by her. They fought for her. Still, no, that's not enough. Lizzy jẹ́ èèyàn kan tó jẹ́ pé she doesn't even understand the problem she has. When mo sọ lẹ́ẹ̀kan ní pé, okay, you somebody took you to court, you won. Still, you are still fighting. What in this world will give you peace to need it? You said you want the person to go and submit themselves to EFCC just because you feel like they use your name to collect donation, so they should go and audit their accounts and declare their assets or kìíní kan àbí kí ló tẹ̀ sọ, òyìnbó burúkú wo gan ló ń lò mẹ́rin pé they need to go and audit their accounts to know how much they collected. Ṣé tí wọ́n bá ti wá mọ iye tí Fọlá gbà nígbà kìíní ẹ̀, TFC bá ti mọ iye tó gbà, ṣé wọ́n fẹ́ gbowó yẹn, wọ́n fẹ́ kó fún ẹ ni? Because I don't know, mi ò mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ lead sí. Ṣé wọ́n máa gbowó owó Fọlá tó gbà nígbà tó ń ṣe GoFundMe fún Fọlá? Ṣé wọ́n máa gbà, wọ́n máa kó fún ẹ ni? This is a public money. Ṣé o ti understand? Ìwọ tó bá ti mọ̀ pé o ò fẹ́ kórúkọ ẹ̀ bàjẹ́, o ò gbọ́dọ̀ rìnrìn ìdọ̀tí. That is just it. You know how to go about this thing, but you go about it the wrong way. Ìwọ ní kọ́kọ́, Fọlá ní kọ́kọ́ náà wà kọ́kọ́ fẹ́yàwó lé, òun dẹ̀ kọ́ ni the last person tó máa fẹ́yàwó lé. But normally nílẹ̀ Yorùbá, bó ṣe ń fẹ́yàwó léyàn, wọ́n máa mú ọwọ́ ẹ̀ dání báyìí, wọ́n máa mú ẹ lọ sí ilé ìyálé ẹ̀, wọ́n máa fà ẹ́ lé ìyálé ẹ̀ lọ́wọ́. Did any of that happen? None. You didn't respect this woman. You just took the husband and you left this woman with four kids. Ibo ló rò pé ó fẹ́ sá lọ? A non-working woman, Full housewife pẹ̀lú ọmọ mẹ́rin, ó dẹ̀ gbọ́ kọ́ńbẹ́, ó dẹ̀ mọ̀ pé ọkọ yẹn ló ń gbọ́ bùkátà. What did you expect? You expect her to be bowing to you? She run to social media because she was hungry. Ebi ló pa á náà tó fi sá wá sí social media. A lot of women, they don't run to social media. Àwọn tó bá níṣẹ́ lọ́wọ́, they will just say that fuck you, fuck your husband. But this woman has nothing. Ó lóun ló ń gbà àwọn biscuit lọ́dọ̀ àbòkí ni to give to the children. Pé nǹkan táwọn ọmọ ń jẹ sùn nìyẹn, biscuit, kéèyàn máa gba àwọn biscuit fáwọn ọmọ. Ó ní ebi ń pa òun. Gbogbo wa abiyamọ ni wá. Àárò ti Fọlá ká tó dáwó fún Fọlá. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. We thought about the children. Owó tá a dá fún Fọlá is not for Fọlá, it's for the children. She said wọ́n ti lé òun lé. She said the children don't have anything to eat. She said a lot of things and we be like, ah, ọmọ, àwọn ọmọdé, ibo ló fẹ́ kọ́ wọn sí? Ọlọ́run má yẹ kí nǹkan lọ ṣe àwọn ọmọ kéékèèké yẹn. Gbogbo wa, ó máa jẹ́ guilty conscience fún gbogbo wa ni. That is just it. You don't understand. Ọ̀rọ̀ yẹn ò dẹ̀ ṣe cut. Ṣé wọ́n fraud anybody ni? Àbọ̀ wọ́n tọwọ́ bóyàn lápò láti mówó lẹ̀? People voluntarily donated for her. Kò sẹ́ṣẹ̀ ń bẹ, kò sí jà ní church. Ṣàdúrà kí n ṣàmì ni ó wà ní church. Bó ṣe rí nìyẹn. So ìgbà tó jẹ́ tí mo pọ̀ kí ó ti rí bó ṣe rí. Àwọn èèyàn dẹ̀ ti, in fact, àwọn èèyàn tún come for Fọlá gan pé ó fẹ́ borúkọ ẹ jẹ́ ní ló fi lọ sọ́dọ̀ Gistlover. At the end of the day, you won the upper hand. You should have just let go and let that go. But no, ó fẹ́ drag, ó fẹ́ show pé you are bossy than Fọlá, you know everything than Fọlá. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. You wanted to show that, ah, bó ṣe wà yìí o, ó lẹ́nu bẹ́ẹ̀, you are the celebrity, Fọlá is a nobody. Nǹkan ojú tó fi wò ni, ó tún wá gbàgbé kinní kan pé social media náà ń pè bí. Social media ni wọ́n ń pè bí. Wọ́n ò mọ èèyàn tó jẹ́, wọ́n lè gbẹ́bí Fáláre kan gbáre fẹ́lẹ́bí. Nǹkan tó ń pè ní social media nìyẹn. They don't care about anybody. Nǹkan tó bá fẹ́ mọ̀ ló fẹ́ mọ̀. Nǹkan tó bá fẹ́ ṣe, because they base more on the person, the receiving end. Èèyàn tó wà ní receiving end, it's based on their feeling. They base it on the people at the receiving end. Ẹ jọ̀ọ́ má bínú pé, ah, comment, ee, Ọlọ́run ọba o. Àrẹwà mú comment lẹ́yọ kọ̀ọ̀kan. Ah, mi ò ní lè ka comment, ẹ má bínú. Ẹ má bínú o. They won't come out to let us know that he even kneeled down to beg Iyabo because of the court case against him. When she was about to be manipulated into murder forever. Can't you people just have emotion for once? She came for him. Have emotion and empathy and focus on the thing Iyabo did. Okay, let me. I love criticism, right? She accused Marlians for giving her son drugs. Patricia, I like this. She to understand this. This is why we own accounts like this. Do you understand? I like this. I'm not going to block or anything, no. Wọ́n ní tó bá béèrè ọ̀rọ̀, you adapt. Yeah, lo adapt. Patricia, you should have just wait for me to answer your question if you have sense. But because you put your adapt here now, let me answer you. With you, Iyabo Ojo is the gist lover fat. So, hello, my darling sister. Keep telling the truth with them. Thank you, thank you, thank you. And Tonto Dikeh is part of the gist lover. Patricia, I think I want to reply that. Walaikum assalam. Ẹ má bínú, mi ò lè ka all comments. I'm sorry, I can't read all comments. So I'll just read a few and just let me answer to that Patricia, that very daft idiot person. So the first thing I want you to understand is that you may not understand Iyabo Ojo because you are so used to evil. You may not understand Iyabo Ojo. Ó lè má yé èèyàn tí Iyabo Ojo jẹ́ because you are used to evil. Tó bá jẹ́ pé Patricia, tó bá jẹ́ pé ọmọ ẹ̀ náà tọwọ́ bọ̀ lóbò, will you be happy? Tí ó bá jẹ́ pé ọmọ tó bí, nǹkan tó ṣe ọmọ tí Ìjẹ̀ṣà ṣe, nǹkan tí Ìjẹ̀ṣà ṣe fún ọmọ kékeré, ọmọ 14 years yẹn, àwọn ọmọ ẹ máa ṣàgbákò kìíní yẹn. Ẹ jẹ́ a sọ bẹ́ẹ̀ yẹn. Can you say amen to that? Because when you see evil and people call out evil, hello, Mommy Adebisi, welcome, ma. And people call out evil, you shift back. It threatens you.
This is something evil. You want somebody to romance evil. Sórí nǹkan tó ṣe ọmọ tí Ìjẹ̀ṣà tọwọ́ bọ̀ lóbó yẹn, ìkan nínú àwọn ọmọ ẹ̀ bó ṣe máa defy wọn. In fact, wo wọ́n máa báyé wọn jẹ́ sí gbòòrò. Ọkùnrin mẹ́fà ó lè du ọmọ ẹ̀ obìnrin jọ kan pẹ̀lú ògùn Ọlọ́run, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni. So you are claiming that can't we see what Iyabo is doing? What does she do? I want to just tell me. Do you understand? Kí ló ṣe tí òun ṣe ìjà abiyamọ ló jà? Mo náà mo sọ pé mo like criticism. We rub minds together. Ó máa jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí mi ń sọ. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni I like you. If you feel like something is wrong, type it. But jẹ́ kó rí ẹ pé pẹ̀lú nǹkan tó bá ń type ni. Èèyàn bọ́ ọmọ kékeré sùn, ọmọ 14 years. Èèyàn ẹ máa gbọ́ o, bí eléyìí, ẹ jẹ́ kí n sọ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe fún yín. Ṣèbí kí n sọ pé ibi tó nǹkan tó bẹ̀rẹ̀ Genesis wàhálà yìí nìyẹn, ọ̀rọ̀ Ìjẹ̀ṣà tó sọ pé òun máa talé, òun máa talẹ̀ torí ẹ̀. Ẹ jẹ́ n sọ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe fún yín. Ìjẹ̀ṣà ń bá Princess ní àfẹ́, wọ́n jọ ń fẹ́ra wọn, òun àti Princess, comedian Princess. Princess ló rán Ìjẹ̀ṣà lọ sí school, right? Princess ló sponsor Ìjẹ̀ṣà. Ṣe mọ̀ pé àwọn obìnrin tó máa ń lówó yẹn, tó máa ń ṣe get nsìn, fine boy Ìjẹ̀ṣà artist ni, ó need a lot of things. Princess ràn lọ́wọ́, wọ́n dẹ̀ ń date. Princess ò lè bímọ, ọmọ tó fi sọ́dọ̀ Princess kó má máa fi ronú tí Princess ń gbà tọ́. Ìjẹ̀ṣà tún bọ́mọ yẹn sùn, òun báyà sùn, òun bọ́mọ sùn under the same roof. Òun bá ìyá sùn, òun bọ́mọ sùn under the same roof. Ẹ sọ pé kí ló ṣẹlẹ̀ on that fateful day? Wọ́n ti ká bí ọmọ yẹn ti jẹ́wọ́ fún Princess pé nǹkan báyìí báyìí ló máa ń ṣẹlẹ̀ tí Ìjẹ̀ṣà máa ń ṣe. Wọ́n ní Rubio said Iyabo Ojo has been obstructing justice up to as we speak. The dolls ones will not see it because their brain is at the back of their head. Your mama brain dey for her anus. She to get it. Yeah, if your mother even get brain, how does she obstruct justice? She go to court or she tell them not to do coroner inquest. How does she obstruct justice? You know, think now. If you get to court now and they say, okay, oh, you this Ruby, oh, if you get brain, what does this mean? Give us one reason how Iyabo obstructs justice. Wait till you go talk. She stopped the police from exhuming Mohbad. She no stop them. She stopped the police from investigating Wunmi. She no stop them. From investigating the Marlian. She no stop them. So how does she obstruct justice? They don't do autopsy, toxicology. They don't do everything. Police, the police get this investigation. Shey na Iyabo go investigate Wunmi ni? Is she an investigator or she dey work for police? If police want to do their job, no be them they go carry Wunmi. And the police said they don't interview Wunmi. There's nothing to talk about. Now police release Wunmi. So how does she observe? I mean, ẹ máa lo làákàyè náà. Give us a reason. Don't use sentiment. Ruby, na your mama, your mama wey dey for mortuary. You see how your mama life end, abi? Your mama na toto dey smell. Ìyá ẹ̀, ìyá tó tún bí ìyá ìyá ẹ̀, orí ìyá ẹ̀ dàrú. Ó yá, bọ́ sínú ṣáláńgá, máa lọ sínú sàárè tí ìyá ẹ̀ wà. Show your face. Ìyá ẹ̀ lè dáwó mi báyìí. Àwọn ìyá ẹ̀ kan ló ra staff wa. Tell your mama to bring 50 million naira. Tí wọ́n bá ní ta gbogbo family house yín. Go to court. Go and prove what you just said now. I mean, this is how we are going to help the police. Ẹ kàn máa type. Ṣé ìdí lẹ fi ń type ni? If you say you have a fact that Iyabo is obstructing justice, oh yeah, bring the fact to the court. Ṣebí nǹkan tó ti sọ láti ọjọ́ yìí nìyẹn. We too, we want to nail her. Ṣebí you want to nail her, we want to help you nail her. Take your fact that you have. Oh yeah, she obstruct justice. In which way? Most of you don't go to school now. Most of you did not go to school. Tó bá yẹ pé ẹ lọ school ni, ẹ máa mọ̀ pé court of law doesn't have anything to do with sentiment. Even if you know the truth, if you cannot prove it with evidence, you don't get case.
That is the court of law. Ah, Mommy Stella, God will bless you. God will bless you. Ṣé mọ̀ pé àwọn èèyàn kan wà, ẹ lè sọ pé ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ náà. You said Iyabo should stop fighting for them and just continue enjoying her life. Let me tell you something. Wọ́n máa sọ pé tá bá ro dúdú ẹ̀fọ̀n, a máa họra dé egun ni. Àwọn èèyàn míì wà, iṣẹ́ tó rí fi rán wọn ni. Tẹ́ bá wo Ìyábọ̀, activism yìí, ó mọ̀ ọ́ ṣe dáadáa, ó dẹ̀ ń ṣe, àdẹ̀ ń rí, ó dẹ̀ ń yọ. Just imagine Ìyábọ̀ did not interfere in that Ìjẹ̀ṣà's case. Ìjẹ̀ṣà bá ti máa ó á ti bá ọmọ bíi márùn-ún sùn nísìn, bí ọmọ yín ti máa pẹ̀lú nísìn. Ó ti lè bá ọmọ bíi márùn-ún sùn. Èèyàn tó sọ pé wọ́n ní ó wà ní, hello Mommy Antonia, welcome ma. Wọ́n ní ó wà ní location. Ọmọ yẹn ti jẹ́wọ́ fún wọn lé, wọ́n ti set camera. Bọ́n ṣe mú Ìjẹ̀ṣà lélẹ́yìí o. Wọ́n ló wà ní location. Wọ́n pè é wípé máa bọ̀ o, a fẹ́ wá yaṣẹ́, a fẹ́ wá ṣiṣẹ́. Tó bá ti wọ́n fẹ́ wá yaṣẹ́ ni pé wọ́n fẹ́ ṣe screen kan, wọ́n fẹ́ ṣe play, wọ́n fẹ́ ṣe movie, ó yá wá bá wa shoot ẹ̀. Ó ní òun wà ní location sí òun ò lè wá. Wọ́n ní kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Ó dẹ̀ dénú ilé onílé. Ah, ẹ̀yin èèyàn, ẹ burú o. Gbogbo ẹ̀yin tẹ́ bá support irú nǹkan bí eléyìí, gbogbo nǹkan tẹ́ support yẹn ló máa máa ṣẹlẹ̀ sọ́mọ yín. Ṣé ẹ lè gbà á? Èèyàn tó ń bá yín sùn, tó tún bọ́mọ ẹ̀ sùn ní abẹ́ òrùlé kan. Èèyàn tó yẹ kẹ́ ẹ ta èpè fún. Báwo ló ṣe máa máa báyà sùn tó máa máa bọ́mọ sùn? Àti ẹ̀yẹ́ pé ọmọ tó tẹ̀ tí ó, number one is wrong. Number two, àti ẹ̀yẹ́ pé ọmọ tó ti mature, ọmọ 14 years ní Ìjẹ̀ṣà ń bá sùn. Àbẹ́ ẹ̀ rí fídíò yẹn, ṣójú ń dun gbogbo wa ní àtúrí fídíò yẹn ni. Tó bá jẹ́ ọmọ èmi àti ẹ̀ ń kọ́. Ìjẹ̀ṣà dénú ilé, ibi tí ẹ ti máa mọ̀ pé àgbàlagbà oníṣìnà ní Ìjẹ̀ṣà, ó dénú ilé. Bó ṣe dénú ilé ni princess sọ fún pé ọmọ yẹn jókòó sórí chair. Princess sọ fún pé Ìjẹ̀ṣà o, mo fẹ́ sáré síyàn jáde, feel at home. Wọn ò tí ì palẹ̀kùn dé tí Ìjẹ̀ṣà ti ń tó ti jókòó sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, kó tí ẹ̀ wò ó pé ṣe mọ̀ pé tó bá fẹ́ jalè, wàá máa wò fẹ́fẹ̀fẹ́ pé ah, ṣáwọn pípọ̀ yẹn ò nìkan ẹ̀. Ìjẹ̀ṣà owó lẹ̀kùn, kò tí ẹ̀ wò bí anybody ń bọ̀, kò tí ẹ̀ rántí tilẹ̀kùn, kò tí ẹ̀ rántí rò pé ah, èèyàn lè máa bọ̀ o, kò tí ẹ̀ rántí rò pé ah, kò tí ẹ̀ wò bíi pé fẹ̀fẹ̀fẹ́. Ẹ mọ bó lè ṣe máa jalè tó máa kọ́kọ́ wò, tó fẹ́ máa jalè báyìí, wọ́n ń jí nǹkan báyìí, wọ́n máa máa wòkè, wọ́n máa wọlé, wọ́n máa máa wòkè. Ìjẹ̀ṣà ò ṣe yẹn. Ìjẹ̀ṣà ti ń bọ́mọ yẹn sùn dáadáa nínú ilé yẹn. So ó ti rò pé tí princess bá ti lọ, ó ti lọ nìyẹn. Tó bá fi Ìjẹ̀ṣà sílẹ̀, ó ti mú ọwọ́ ọmọ yẹn, ó ti kì í bẹ́nu láì ṣe ìjàpá. Ó ti lá ọwọ́ ọmọ, ó ti súnmọ́ ọmọ. Ọmọ yẹn tún shift fún Ìjẹ̀ṣà, tún súnmọ́. Kí ló wà lára ọmọ kékeré náà? Ṣe ló dàbí ẹni pé kéèyàn mú òròmọ adìyẹ, ẹ mọ àwọn ọmọ adìyẹ yẹn. I am always bí pé mo máa ń ní trauma tí bá ti ń sọ̀rọ̀ yìí ni. I don't know why, because I used to think like, ah, màmá, èmi á máa pa ẹ́ ni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sọmọ mi. Èmi á máa ti pa ẹ́ kọ́lọ́pàá tó dé. Èmi á máa fọ́ gbogbo ọpọlọ ẹ̀ máa wo. I'm telling you. Ó máa ń fún mi ní trauma pé báwo ló ṣe máa máa báyà sùn tó tún máa máa bọ́mọ sùn ní under òrùlé kan, ṣó fẹ́ báyé wọn jẹ́ ni? Ẹ̀yin dẹ̀ sọ pé ẹ ó obstruct justice. Báwo ló ṣe obstruct justice tí ìyá ẹ̀ bá kàwé? Ìwọ náà fọpọlọ wò ó. Tó bá mọ̀ pé ó obstruct justice, báwo ló ṣe obstruct? Ó yẹ gbé ẹ mú evidence yín tó fi ibi tó ti obstruct justice, ẹ mú lọ sí court. By now Ìyábọ̀ àti wà lẹ́wọ̀n. But you just talk because you want to talk. You don't talk based on fact. Fact and evidence náà dẹ̀ máa ń lò ní ẹjọ́. Good ma. I said it, I said so too. Iyabo should please leave them for God to judge everybody. Tá bá sọ pé òkè kí Ìyábọ̀ fi gbogbo ẹ̀ lẹ̀, ẹ wò ó, tá bá sọ pé àwọn kan ẹ kọ́ má dáhùn, àwọn ni bí ìbàjẹ́ ṣe máa máa gbinlẹ̀ láwùjọ wa náà lélẹ̀. Tá bá sọ pé kò lè kàn ẹ́, kò lè kàn ẹ́, ó lè kàn ẹ́.
Ìjẹ̀ṣà ti ń ṣe ọjọ́ ti pẹ́. Mummy Adébísí say, and she is a minor. A minor. Èèyàn ń báyà sùn, ó tún bọ́mọ sùn nínú ilé kan náà torí Ọlọ́run. Ọmọ 14 years old, ṣe fẹ́ báyé àwọn people wọ̀nyí jẹ́ ni? Kí ló wà lára ọmọ 14 years old tí ó bá ń ṣe pé ìkà ọ̀bàyéjẹ́ léèyàn, ó fẹ́ báyé ọmọ ọlọ́mọ jẹ́ ni? Bóbó ṣe lélẹ̀ tó, bí Ìjẹ̀ṣà ṣe rí yẹn, na fine boy now, wọ́n máa máa do lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n máa máa ṣe kí ni? Wọ́n máa máa do lọ́fẹ̀ẹ́ ni. Hello, Mummy Olúwatóyìn. Amen. Thank you, ma. Wọ́n ń báyà sùn, bọ́mọ sùn. Àwọn olórí burúkú wọn wá sọ pé Ìyábọ̀ obstruct justice. Ó ní mò ń sọ pé ó níbi tán lè ṣe sí o. Èmi máa pa ẹ́ kọ́lọ́pàá tó dé ni o. Màá ṣẹ̀wọ̀n yẹn bọ̀, ìwọ ò lè gbé ilé ayé mọ́. Báwo ló ṣe máa máa bá mi sùn tó tún máa máa bọ́mọ mi sùn? Ah! Èèwọ̀ ni. Nǹkan tó máa kọ́kọ́ ya princess ẹnu ni pé ẹ wo adúrú times tí princess àti fi Ìjẹ̀ṣà lẹ̀ pẹ̀lú ọmọ yẹn tí ò ní rò ó pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Ẹ wo adúrú time èèyàn tó wà nílé onílé, tó bá yẹ kó o pé ọmọ yẹn wá sí hotel tó feel relax, àgbọ́ nínú ilé tó ti ń báyà sùn ló tún ti ń lá ìka ọmọ. Tó bá fi Ìjẹ̀ṣà sílẹ̀ in the next 5 minutes, ó máa bọ́ pátá ọmọ yẹn, ó máa bá ọmọ yẹn sùn nínú pálọ̀ yẹn ni, ó máa rọ fáńdù ọmọ yẹn ni. Bóyá ó dẹ̀ rọ fáńdù ẹ̀, ta ló mọ̀? Àwọn èèyàn ní set up ni. Ẹjọ́ ṣé nǹkan tó bá set yẹ up, ṣé ìwọ náà ò ní làákàyè láti má fọwọ́ kan ọmọ kékeré ni? Ṣé wọ́n tún sọ yẹn fún yàn ni pẹ̀lú bọ́jọ́ orí ẹ̀ ṣe tó yẹn? Ṣé wọ́n fi nǹkan set yẹ up? Tọmọ yẹn gan bá wá báyìí, tó bá ṣe sí ẹ, kó lè dànù, kó fẹjọ́ ẹ̀sùn yẹ ẹ̀. Kí ni gbogbo rubbish? Ìwọ fún ara ẹ ló ń fa ọmọ mọ́ra, ó mú ọwọ́ ọmọ, ó kì í sẹ́nu, ó ń la, ó ń ṣe foreplay pẹ̀lú ọmọ 14 years old. Ah! Nigerians, ẹ wò ó, I can't with you. Based on nǹkan tí mummy kíní sọ la ṣì ń sọ yìí o, tó ń sọ pé Ìyábọ̀ should just stop fighting for them and just continue enjoying. I think at this point, èmi náà bí tèmi. If this Nigerians tí ẹ máa sọ pé they don't want fighting for, mo máa ń sọ fún yín, àfibiṣólóore ni typical Nigerians. Ìyà tó ń jẹ wọ́n yẹn, ẹ jẹ́ kó jẹ wọ́n pa. Even if I'm trying not to say that, because tá bá sọ pé okay o, káwọn èèyàn má ṣe rere, kó má ṣe nǹkan rere mọ́, ibi máa máa gbilẹ̀ sínú society ni. But at the same time, Ìyábọ̀ náà, ìyá èèyàn kan náà ni, ọmọ èèyàn kan náà ni. Èmi bí tèmi, èmi ò ní máa wò ó kí wọ́n máa parọ́ mọ́, kó máa threaten life òun àti ọmọ ẹ̀ torí pé ó ń jà fẹ́tọ̀ọ́ aráàlú. Kí everybody get the fuck. Oníkálukú jà forí ara ẹ̀ la wá sí. Ẹ jẹ́ àgbéyẹn sẹ́gbẹ̀ẹ́. Ìtìjẹ̀ṣà yẹn ò yé yín, àbí? Tí Mohbad, can you give us an evidence? Mo fẹ́ béèrè question kan tí mo dẹ̀ ti ń béèrè wípé Ìyábọ̀ wà nínú ilé Mohbad, tẹ́ sọ pé Ìyábọ̀ ló pa Mohbad, ó dẹ̀ obstruct justice. Ṣebí crime ti ṣẹlẹ̀, báwo ló ṣe ń obstruct? Ṣé Ìyábọ̀ lè gbọ́n ju gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà lọ? Ó dẹ̀ tún lè gbọ́n ju gbogbo àwọn judge àti SAN ní Nàìjíríà lọ ni? Ṣebí SAN ni bàbá Mohbad gbà, Ìyábọ̀ tún gbọ́n ju SAN lọ. Come on now, ẹ jẹ́ á lo làákàyè. Nigeria is one of the most intelligent, àwọn ló ní one of the most intelligent graduates in the whole world. So Ìyábọ̀ is smarter than both the president, the governors, the police, the everybody, the judges, the SAN, everyone. And she used ọgbọ́n tó níyẹn to manipulate a whole murder case. Ah ah. Láì ṣèyàn tó ṣe law, àbó ti ṣe law rí. We are still talking based on our emotions. We are not talking based on fact. Ibi tá a ti ní problem nìyẹn. Ẹ káàbọ̀, ẹ̀yin new people tẹ̀sẹ̀ ń join wa, God bless you.
I saw a video where some heartless people once went to the market in Lagos, carried Iyabo portraits and calling for justice for Mohbad. My question is, was Iyabo in Mohbad's house, for God's sake? Mo ti sọ pé give us an evidence, 24 hours, 48 hours and 72 hours pé Ìyábọ̀ ó wà nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé give us an evidence pé àwọn Marlians wọ́n wà nínú ilé yẹn ìgbà tí Mohbad kú. Ṣe rí i pé wọ́n ti fi justice lẹ̀, wọ́n ti lé nǹkan tí ò sọnù kiri. Okay, ẹ jẹ́ tí wàá bá yín sọ bí eléyìí. Ẹ̀yin ẹ mú Ìyábọ̀, kẹ́ gbé sórí stand lẹ́nìí, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa Mohbad under oath. Ẹ máa rí pé kò sí nǹkan kan tó fẹ́ sọ. Mo tún fún yín ní another option wípé okay, a fẹ́ lo sentiment, a fẹ́ tí Ìyábọ̀ délé ẹjọ́, àbí ó yẹ gbé sórí stand, ẹ béèrè lọ́wọ́ Ìyábọ̀, ó yá Ìyábọ̀, kí ló pa Mohbad? Ẹjọ́, kí lẹ rò pé ó máa sọ? Nǹkan tí mo fi ń sọ fún dẹ̀rú bí yẹn náà nìyẹn. Ẹlòmíì ò ní làákàyè. How does she obstruct justice? A crime has been committed. She was not there. She was not aware. How can Iyabo Ojo be smarter than all the police in Nigeria, all the judges in Nigeria, all the SAN in Nigeria, and single-handedly ó máa obstruct a whole murder case? Ah ah. Ẹ jọ, ṣé alien ni àǹtí Ìyábọ̀ ni? Ẹ jẹ́ àmọ́ bára wọn sòótọ́ ọ̀rọ̀. Facts la need. You want to nail her? Give us facts. Ẹ fún wa ní fact, ẹ fún wa ní proof, ẹ fún wa ní evidence, ẹ fún wa ní gbogbo nǹkan tá a lè lò, everything we can use in the court of law. Ẹ fi Wùmí lẹ̀, ẹ fi àdúrà tó wà nulẹ̀ pẹ̀lú Mohbad lẹ̀, ẹ fi Dàróṣà lẹ̀, ẹ ń lé àǹtí Ìyábọ̀ tọ́ọ̀jọ́ sínú agbègbè kan, tọ́ọ̀jọ́ sínú ilé kan, ẹ lóun ló ń dẹjọ́ rú. Àní ẹ tí ì lè gba justice for Mohbad because ẹ tún ti wà diverted the same way. Ìjọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀, you were diverted to DNA. Nísìnyí báyìí, ẹ tún kúrò lórí DNA, ẹ tún ti bẹ̀rẹ̀ again. You are still diverted to what? Àǹtí Ìyábọ̀. Ẹ tún máa tún gbé lẹ̀. Ọmọ yẹn, ẹ lọ múra sí i. Ọmọ yẹn lè lo 5 years nínú mọ́ṣúárì ká má rí nǹkan kan because the people are not pursuing this case the way they are supposed to pursue it. Iyabo has nothing to offer in the case of Mohbad. Okay, fine. Ìyábọ̀ ń cover kàtẹ́ gbà pé òkè a sì ń lo sentiment. Mo tún sì ń fún yín o. A fi sentiment sọ pé Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣe, ó obstruct justice. Ó yá, ẹ mú, okay, ẹ mú èèyàn tí ò ní obstruct justice lọ sí court kó wá implicate Ìyábọ̀. Ìyẹn tún kọ́. Èèyàn tẹ́ mọ̀ pé ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, irú ikú tó pa Mohbad, ó dẹ̀ ní gbogbo evidence. So gbogbo obstruction of justice tá àǹtí Ìyábọ̀ ń ṣe yẹn, ẹni yẹn á lè counter àǹtí Ìyábọ̀, wọ́n á lè rán àǹtí Ìyábọ̀ lọ sẹ́wọ̀n. Did you have that as well? So what are you fighting for? That is a very simple question. Ṣe ló dàbẹ̀ ni pé ẹ sọ fún ọmọ pé kí ni 1 plus 1, tí gbogbo ayé mọ̀ pé 1 plus 1 is 2. Ọmọ lọ kọ 10 síbẹ̀, ẹ wá ní kó prove ẹ, ó wá di wò mí wò ọ́. Báwo ló ṣe get 10? Prove it. Ó di wò mí wò ọ́. Kí ní ìtì simple jù? Ṣé rí, kì í ṣe ìwé, kì í ṣe ìwé nìkan. A lot of people kàwé, wọn ò kọ́pọlọ. A lot of people just pass through school. Kó má tiẹ̀ lọ school gan, ó better ju pé ẹlòmíì kan gba school kọjá ni, kò sí làákàyè ń bẹ. Ìyábọ̀ is never the threat, the problem, the threat, the cause, the whatever tẹ fi rún orúkọ ẹ̀ mọ́. Torí àwọn tó ń rún orúkọ Ìyábọ̀ wọ̀, àwọn tó ti ní káńtà pẹ̀lú Ìyábọ̀ tó ń wá ọ̀nà láti fà á ṣubú. Tẹ bá wo àkànṣe èrè yẹn náà, the same tactics. Àwọn tó ti ní káńtà pẹ̀lú Ìyábọ̀, wọ́n ní mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé VDM tó ti sọ pé àwọn Ìyábọ̀ ló manipulate Wùmí, the same VDM náà ló tún sọ pé ẹ òun ò ní bá Ìyábọ̀ jà. Ẹ jọ, ibo àwa ó wá ń dà wá báyìí, ó ń dà wá ríboríbo, ó ń dà wá ríboríbo. Ibo gangan la fẹ́ wà? Torí kò yé mi. Ibo gangan gangan la fẹ́ wà? Ìwọ tó sọ fún wa pé àwọn Ìyábọ̀ ló ń kọ́ Wùmí ní nǹkan tó fẹ́ ṣe, àbẹ́ ẹ̀ràn tígbà tí VDM sọ nígbà ayé gbọ́nrán pé Ìgbà tí Wùmí ṣe interview, tó lọ ṣe interview, ṣe ní TVC àbí ibo ló ti ṣe interview? Hello, Grateful Heart, welcome. I'm sorry if I did not mention your name. Ẹ má bínú, ọ̀rọ̀ yẹn wọra ni. Ẹ káàbọ̀, ẹ jẹ́ bá wa like o, ẹ bá wa tẹ star o, ẹ bá wa tẹ thanks button o. God bless you. Tẹ bá wò dáadáa, ó ti sọ fún wa pé àwọn kan ló ń kọ́ Wùmí ní nǹkan tó fẹ́ sọ, and the only person tó wà lára the Wùmí is Ìyábọ̀ at that time. Accepted. Ìwọ náà ló tún wá ń sọ pé o ò lè bá àǹtí Ìyábọ̀ jà, kò sí nǹkan tó máa jẹ́ kó disrespect ẹ̀ mọ́. Ẹ jọ, what does that now prove? Does it prove that Ìyábọ̀ is innocent? Because you are saying that ẹ Ìyábọ̀, ìwọ gan rò pé bí àwọn manipulate Ìyábọ̀ ni. Èwo gan la wá fẹ́ gbàgbọ́? Torí kò yé mi. You said Ìyábọ̀ manipulated Wùmí, now you are saying Wùmí manipulated Ìyábọ̀. Ẹ jọ̀ọ́, please just stay on one lane, because èmi gan ò lè keep up with bẹ́ẹ̀ ṣe ń ṣe ségesège. Thank you, ma Mommy Amda, thank you. So bẹ́ẹ̀ ṣe ń ṣe ségesège kò lè yé mi wípé ok, báwo la tẹ̀ ṣe fẹ́ judge ẹjọ́ yìí. Àkànṣe èrè sọ pé torí ọkọ òun lọ bail Ìjẹ̀ṣà sílẹ̀, torí ẹ̀ náà ṣe gbé nudity ọkọ òun jáde. Ẹ jọ̀ọ́, ṣé nudity ọkọ ẹ̀ tó gbé jáde ní Ìjẹ̀ṣà fi ṣẹ̀wọ̀n ni? Because ṣé mo àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ gan sometimes kò kí ń yé mi. Àbí tí ọkọ ẹ̀ bá bail Ìjẹ̀ṣà sílẹ̀, does that mean pé Ìjẹ̀ṣà ò ní ṣẹ̀wọ̀n? Èèyàn tó ń bọ́mọ kékeré sùn with evidence, evidence nìkan. Tó bá jẹ́ pé ẹ jẹ́ sọ kíní kan fún yín, nǹkan tí mo fi sọ pé sometimes ẹjọ́ lèèyàn máa ń kọ́kọ́ kéèyàn tó kọjá. Tó bá jẹ́ pé ìgbà tí ọmọ yẹn lọ jẹ́wọ́ fáwọn princess wípé Ìjẹ̀ṣà ń bóun sùn, tí àwọn princess tán lọ pariwo lórí Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ò ní sílẹ̀ wọ̀n lé ni o. Ṣe mọ̀ ṣá? Tó bá yẹ pé ọmọ yẹn sọ fún princess pé ah, Ìjẹ̀ṣà ń bá mi sùn, tí princess ò lè ka sára, tó lọ kígbe fún Ìjẹ̀ṣà, ó lórí burúkú ni ẹ́, ó lọ ń bọ́ ọmọ kékeré sùn, ayé ẹ ti bàjẹ́, tó pariwo tọ́rọ̀ yẹn di iṣu atayanyan, ṣe mọ̀ pé kò sí evidence? Ṣe mọ̀ ṣá pé kò sí evidence? Hearsay ni. Wọn ò lè charge Ìjẹ̀ṣà torí pé based on no evidence, wọn ò lè ascertain. Èmi sọ pé tẹ bá délé ẹjọ́ ni o, bí ilé ẹjọ́ ṣe ń work ní o, torí most of us ah understand nǹkan tó ń pè lẹ́jọ́. Wọn ò lè ascertain bóyá Ìjẹ̀ṣà bọ́mọ yẹn sùn àbí kò bọ́mọ yẹn sùn. Ìjẹ̀ṣà lè má lọ ẹ̀wọ̀n tó bá ní good lawyer, ó máa maintain ẹ̀ pé òun ò bọ́mọ yẹn sùn ni. But wọ́n mọ̀ọ́mọ̀ set camera. Ẹjọ́, wọ́n set camera ni. Ṣé wọ́n mú ọwọ́ Ìjẹ̀ṣà wọ́n fi lé ọmọ yẹn lọ́wọ́ ni, àbí wọ́n mú ìka ọmọ yẹn wọ́n kì í bọ ẹnu Ìjẹ̀ṣà? Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló fi ọwọ́ rẹ̀ ó bọ́ sí tàkúté tán dẹ́lẹ̀ fún ni. Ó dàbí tí tàkúté bá mẹ́ran, òun fúnra rẹ̀ ló bọ́ sí tàkúté. Wọ́n lè dẹ tàkúté sílẹ̀ kóríkú ẹyọ, torí pé ò kì í ṣe olórí burúkú tó ń bọ́mọ kékeré sùn. Bó Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló bẹ́ sínú tàkúté tán dẹ́lẹ̀ fún. So nǹkan tó ṣe ló ń jẹ. Báwo ló ṣe wá sọ pé ẹ torí pé ọkọ ẹ lọ bail ẹ níta, torí ẹ ni wọ́n ṣe gbé nudity ọkọ ẹ síta? Ṣé nudity ọkọ ẹ at èmi ò tí ì rí o, torí mo fẹ́ rí bí pọ́nrán ọkọ ẹ tó fi ń fẹ́yàwó kiri yẹn, mo fẹ́ rí bí pọ́nrán ẹ ṣe rí. Ṣé nudity ọkọ ẹ yẹn, ṣé òun ló máa dájọ́ fún Ìjẹ̀ṣà ni, àbí báwo ni nudity ọkọ ẹ ṣe relate mọ́ ọmọ tí Ìjẹ̀ṣà bá sùn? Àbí táwọn judges bá ti rí nudity ọkọ ẹ, bí àwọn jury, wọ́n sọ pé ah, pọ́nrán yìí tóbi dáadáa, ẹ jẹ́ á fi Ìjẹ̀ṣà lẹ̀. Pọ́nrán ọkọ àǹtí mi àkànṣe èrè, ṣé yẹn náà máa sọ pé pọ́nrán yẹn tóbi dáadáa, a máa fi Ìjẹ̀ṣà lẹ̀? Because nudity ọkọ ẹ kò wà relevant ní court. The only thing tí Ìjẹ̀ṣà fi ṣẹ̀wọ̀n ni pé there is an evidence wípé ó ń defile ọmọ kékeré. Ṣe mọ̀ pé mo rí ó yàtọ̀ sí pé mo kà mọ́bẹ̀. Mo rí ṣẹ̀dẹ̀ ti gbàgbé pé inú ilé yẹn àwọn ọlọ́pàá ti wà nínú bedroom.
Tí wọ́n ti ń fojú wo Ìjẹ̀ṣà tó ń làkà ọmọ kékeré, tó ń tẹ ọmọ yẹn lára, tọmọ yẹn ń sùn fún, tí Ìjẹ̀ṣà ń tẹ̀ lára, tó ń tẹ̀ lọ́yàn. Àwọn ọlọ́pàá wà nílé, kámẹ́rà tún rí evidence nìyẹn: voice note evidence, picture evidence, signature evidence, video evidence. Àwọn nǹkan téèyàn máa ń present ní court nìyẹn. Kì í ṣe pé, ah, iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé òde court o. Ah, àṣàsí ni, oh, àṣàsí ò wà written down. Ah, kò lè ṣe bẹ́ẹ̀, ọmọ dáadáa ni, wọn ò rọ ẹ́ ń ṣe ń court o. Fact ló máa ń wò, ẹ jẹ́ understanding. So when they see the fact wípé, ah, ọmọkùnrin òun ní, wọ́n á play CCTV camera yẹn náà nínú court. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe ti yín Nàìjíríà, but tó bá jẹ́ pé bí báyìí, àwọn jury wọ́n máa play ẹ̀ fún wọn náà. Wọ́n máa play gbogbo CCTV camera footage yẹn fún àwọn jury náà. Wọ́n máa play ẹ̀ nínú court. Nǹkan tó fi máa dájọ́ fún ẹ nìyẹn. So ẹ̀rí ti wà against Ìjẹ̀ṣà pé ẹ bail ẹ̀, bailable crime ni ìyẹn, àpò ara yín lẹ ṣe sí. Ẹ̀rí yẹn, tó bá yẹ pé kò sí ẹ̀rí, ó lè work free, but ẹ̀rí wà, ẹ̀rí, evidence dey. Tó bá sọ pé evidence choke, e choke, evidence choke, ó ti tán. Tẹ bá notice àkànṣe èrè ìgbà tó ń drag àǹtí Ìyábọ̀ tán jọ ń jà, ṣe mọ̀ pé kò kì í dárúkọ àǹtí Ìyábọ̀? Why? What is the reason tí ò kì í fi ń dárúkọ àǹtí Ìyábọ̀? It's just something very small. It's as a result of ó mọ̀ pé táwọn bá délé ẹjọ́, ilé ẹjọ́ máa sọ pé ṣé ó dárúkọ ẹ? Bí Lizozo ṣe ṣépè fún àǹtí Ìyábọ̀ tó ṣépè fún ọmọ wọn, tó jẹ́ pé anybody tó bá ti associate mọ́ àǹtí Ìyábọ̀ ló ń gbé ṣépè. Still náà, ìgbà tán délé ẹjọ́, ilé ẹjọ́ béèrè pé ṣé Lizozo, is there any way tí Lizozo ti dárúkọ pé Ìyábọ̀ Òjó ni mò ń bá sọ̀rọ̀? Kò sí. Nǹkan tó fi wé nìyẹn. Èèyàn tó ń ṣèkà, ṣe ti rí pé ọ̀tọ̀ ni pé ìwọ náà ṣèkà sí, ọ̀tọ̀ ni pé evidence nílé ẹjọ́ máa ń lò kán tó sentence èèyàn. Ok, Wùmí ló pa Mohbad, that is the narrative tí gbogbo yín fẹ́ run with based on òun nìkan ló wà lókè pẹ̀lú Mohbad. Where is the evidence? Èmi náà fẹ́ run with that narrative pé ẹ gbogbo èèyàn ti sọ pé ìsàlẹ̀ làwọn wà, Wùmí àtọkọ ẹ̀ ló wà lókè, àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lókè, Wùmí ló pa Mohbad. Ṣebí nǹkan tẹ́ fẹ́ sá with nìyẹn pé gbogbo everybody ti clear ara wọn, èèyàn tó wà lókè ló lè sọ fún wọn pé nǹkan báyìí ló pa Mohbad, Wùmí ló dẹ̀ wà lókè. Let us run with that narrative. What is the evidence pé Wùmí ló pa Mohbad? Àbí akànrò ni? What is the evidence pé Wùmí ló pa Mohbad? Nǹkan tí ilé ẹjọ́ máa béèrè nìyẹn. Tó bá yẹ pé ẹ ní evidence láti joy, gbogbo ariwo tí àǹtí Bukky ń pa lórí social media, wọ́n ti arrest Wùmí. Ẹ má gbàgbé, wọ́n ti gbé, wọ́n ti investigate ẹ, wọ́n ti gbé lẹ̀. But there is nothing to prove. Prove it. Prove, proof, that Wùmí àti Mohbad, Wùmí ló gún pa àbí Wùmí ló fún pa lọ. Mi tẹ mọ irú ikú tẹ sọ pé Mohbad kú. At this point, I am confused like you people. I am confused. Mi lè sọ pé nǹkan báyìí ló pa Mohbad, but ká run with that narrative. Ó yá, ẹ wá mú ẹ̀rí wá sílé ẹjọ́, wọ́n máa gbé Wùmí. Ta ló ní ẹ̀rí? Kò sí. Ìyábọ̀ kan tó súnmọ́ Wùmí gan kò ní ẹ̀rí pé Wùmí ló pa Mohbad. Ṣẹ́tìrì? So báwo ló ṣe obstruct justice? Bí Ìyábọ̀ ṣe rí yẹn, ṣe mọ̀ kó máa ní ẹ̀rí against Wùmí, kò ní tender ẹ̀ ni. Ó máa tender ẹ̀ náà. Tí ò bá tender ẹ̀, ó máa jẹ́, báwo ló ṣe máa ń sọ yẹn náà, accomplice. Ṣe ti understand? Òun gan lè ṣẹ̀wọ̀n.
Tó bá ní ẹ̀rí pé Wùmí ló pa Mohbad, tí ò bá release ẹ̀, Ìyábọ̀ gan máa ṣẹ̀wọ̀n. Báwo ló ṣe máa risk life ẹ̀ fún nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀? Ẹ jẹ́ a máa ronú náà. Tí Ìyábọ̀ bá mọ̀ pé Wùmí ló pa Mohbad, tó dẹ̀ ní ẹ̀rí láti prove ẹ̀, tó bá keep ẹ̀, tí ẹ̀rí yẹn bá pàpà jáde, Ìyábọ̀ náà máa ṣẹ̀wọ̀n, ó máa dàbí accomplice ni to that crime. So kí ló dé tí Ìyábọ̀ máa fi risk ẹ̀? Àwọn ń sọ̀rọ̀ based on sentiment àti wo Yorùbá fíìmù ṣí èrè ṣí èrè ṣí èrè pé òun ló yẹ kó jẹ́ o, ṣe báwọn èèyàn ń kú lù yìí, òun ló máa jẹ́ o, òun ló ṣe kinní kan, ta ló tún lè jẹ́? Ṣé ẹ ní ẹ̀rí? Ẹ̀rí ló máa ń jẹ́ kéèyàn ṣẹ̀wọ̀n, ẹ̀rí ló dẹ̀ máa ń jẹ́ kéèyàn máa ṣẹ̀wọ̀n. Tí ò bá ti sí ẹ̀rí, kó ṣojú wa báyìí without a proof, Wunmi will still walk free. Ẹ̀yin tẹ̀tẹ̀ wá ibi tẹ́tí tó wá ń ṣe mistake ni wípé you left the whole focus of yourself, you focus on Àǹtí Ìyábọ̀. Ẹ tún ti gbé gbági ń bẹ̀yẹn. Ẹ fi gbogbo Wùmí Wùmí gan, èèyàn tó wà nílé gan, ẹ focus Àǹtí Ìyábọ̀ lẹ ganu sí, ẹ tún ti tún wá ṣíra yín lọ́nà all over again. Ẹ tún ti ṣíra yín lọ́nà all over again. Èmi ti ń béèrè lóòótọ́ lọ́wọ́ yín, pẹ̀lú bí Ìyábọ̀ ṣe ṣe show yẹn, pẹ̀lú bó ṣe ṣe show lé nìyẹn, ṣe rí live video tó ṣe, ṣé Ìyábọ̀ ṣó lè jẹ́ Gistlover ṣá? Tẹ bá rí ọ̀rọ̀ ẹnu ẹ̀, kò lè sọ̀rọ̀, ṣe ló kàn rẹ́rìn, ó kàn fi gbogbo ẹ̀ ṣàwàdà ni. Kò lè ṣe show báwa ṣe ń jókòó tá à ń kobo yìí kò mọ. À Ìyábọ̀ is like a ṣe máa wọn, báwo ṣe máa sọ, àwọn ọmọ bọ̀tí yẹn, ó kàn máa ń ṣe òbí pé acting ní gbogbo skit ni pé àwọn rugged, ṣe mọ̀ tó bá ti act torí ẹ̀ bá ti dàrú. Ọmọ bọ̀tí ni now, kì í ṣe àkúè rárá rárá, kì í ṣe àkúè, ọmọ bọ̀tí ní Ìyábọ̀. Gbogbo dẹmọdẹmọ yẹn dẹmọ lásán ni. Ṣé Ìyábọ̀ lè jẹ́ Gistlover pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí Gistlover, bó ṣe máa ń post, bó ṣe máa ń ṣe kinní yẹn tó à àwọn ọ̀tá Ìyábọ̀ náà kàn ń gba any opportunity láti máa attack Ìyábọ̀. Kì í ṣe pé anything, àwọn ọ̀tá ẹ̀ ló fẹ́ gbé ṣubú. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ yín o, mo ní tẹ́ bá ti lẹ́rìí, court yá 3 years and counting àbí 2 years and counting, kò dẹ̀ sí anybody tó lẹ́rìí. Ibi táwọn kan tún ti pélégùsì pélégùsì ṣáà ti gbélégùsì lẹ́ni, òun ló ní Liam, bíi pé ìyẹn tún bring the justice fún Mohbad. A lot of names have been mentioned on this case. At the same time, we are still diverted. We are still not focusing on what we are supposed to focus on. We are still diverted. As long as we are still diverted, justice yẹn ó máa le o. And for Aunty Ìyábọ̀, èmi náà bímọ tèmi. Ẹ jọ̀ọ́, lé kì í ṣe pé kẹ́ ẹ sá wọlé o. Ẹ má jà for anybody for now. Bẹ́ẹ̀ ṣe ra clear orúkọ ara yín. Ẹ jọ̀ọ́, another thing ni pé ẹ má dá Lizzy lóhùn o. Àjẹgbodò ní tó ń wẹ́ ẹni kúnra o. Ẹ lè ṣe show bí Lizzy ṣe ń ṣe show. Olórí burúkú ni, attention ló ń wá o. Ẹ ra fílẹ̀, ẹ yẹ kó máa sínwín kiri. Gbogbo èèyàn ti kà á sí wèrè náà. Àwọn èèyàn kan sọ pé ó wá sórí social media láti wá kà ní, wípé ayé ló wà lórí social media, kò lè lọ sí ọjà mọ́, social media ló ti ń kà. As a large language model, she didn't wear anything, including chair cover. She didn't have a physical body or the ability to interact with the physical world in that way. I swear, ẹ wo àwọn wèrè kan máa ń jáwọ́ bíbá yìí sometimes, ẹ má máa dá wọn lóhùn. Cargo pants Lizzo are from Mexico. Visual thinkers. Wọ́n ní wọ́n sọ pé Ìyábọ̀ can be Gistlover. Ìyábọ̀ can be Amẹ̀bọ̀ ṣìṣe life lẹ́nìí náà.
Àbí ṣáà dẹ́ni. Ìyábọ̀ can be Gistlover. The way she talk, she cannot. Gistlover is, ah God, Gistlover kọ́ máa wò pé, ah, báwo náà ṣe da kínní ilé ọmọbìnrin yìí lórí náà. Tí VDM bá smart, ṣe bóyá kó lè fún wa ní proof pé Ìyábọ̀ ní Gistlover. Èèyàn tó máa ń sọ pé òun smart, Mr Integrity, ṣe bóyá kó tẹ̀lé fún wa ní proof. Àǹtí Kẹ́mi tó ṣe spy journalist, ṣe báwọn náà yẹ kó lè fún wa ní proof wípé Ìyábọ̀ ní Gistlover. Lizozo náà, ṣe bóyá kó lè fún wa ní proof pé Ìyábọ̀ ní Gistlover. Ṣe rí pé gbogbo wọn, wọ́n tún wọn kọrí síbì kan ni. So Ìyábọ̀ tún smart ju gbogbo ẹ̀yin. Àǹtí Kẹ́mi, Amẹ́ríkà náà má ti school, ìlú òyìnbó náà má ti ṣetán journalist. Ìyábọ̀ tún smart jù yín lọ. VDM mi ì tiẹ̀ mọ ibi tí school tí yẹn lọ. Àwọn tó gánú ayé, Ìyábọ̀ smart ju ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ó dẹ̀ ń play game láàrin yín, ẹ̀ dẹ̀ lè prove ẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ accuse ẹ̀ pé òun ní Gistlover. Kẹ́ tó accuse èèyàn being something, ṣe bẹ́ẹ̀ máa ní proof pé nǹkan tí mo rí ni kí n tó pé Ìyábọ̀ ní Gistlover. Ìyẹn ni tó bá ti wá ní 2025, tó o bá ti mú receipt dání, tó dẹ̀ wá fẹnu ẹ wá rough, ojú ẹ̀ máa ráre lórí social media. Before you say anything in 2025, you must have a receipt. You must have a proof and evidence, or else ojú ẹ̀ máa ráre lórí social media. Ìyábọ̀ is not Gistlover. Conclusion tèmi nìyẹn. Ìyábọ̀ is not Gistlover. This is a strategic move táwọn ọ̀tá ẹ̀ tó ń gbé láti bring ẹ̀ down. She's not. And so far gan, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn báyìí, Ìyábọ̀ náà target. Ọ̀tọ̀ lẹ́yìn ibi tí Wùmí ti kú. Àwọn ìyá Wùmí àti Wùmí wọn náà dáríjì mi. Wùmí kọ́ mo fẹ́ sọ jàre. Ọ̀tọ̀ níbi tí Mohbad ti kú. Àwọn ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n lọ ń dóra wọn nínú hòtẹ́ẹ̀lì. Àwọn tọmọ kú fún nìyẹn. Ìyábọ̀ tí ò mọ nǹkan kan, òun ni wọ́n ń gbé poster ẹ̀ káàkiri nínú ọjà. Just imagine. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin fara yín, ẹ drop comment nǹkan tẹ́ bá feel sínú comment section. But ní tèmi o, mímí ò lè gbẹ̀ṣẹ̀ o. Bíbélì sọ pé wá ohun gbogbo dájúdájú, dájúdájú. Kò ní kó wá ohun gbogbo, ó ní kó wá ohun gbogbo dájúdájú, kó sì di èyí tó ń jẹ́ òótọ́ mú nínú rẹ̀. Dájúdájú yẹn ni mo ní kẹ́ ẹ lọ wá. Bíbélì gan sọ, báwo náà ṣe máa sọ yẹn ó wípé kó wá nǹkan pẹ̀lú evidence ní dájúdájú yẹn. O ti rí nǹkan yẹn, bó ti dẹ́ ẹ lójú dáadáa because there is an evidence. Bíbélì gan ló sọ. If all of you can put it on your conscience wípé okay, Ìyábọ̀ ní Gistlover, ṣe ti wá dájúdájú, tẹ̀lẹ̀ ti ní evidence pé ah, ẹ̀ka mọ́ bẹ́ẹ̀, òun ni Gistlover. But tẹ́ ẹ̀ bá ti rí evidence, wèrè lẹ́jọ́ o. Ẹ tètè lọ gba abẹ́rẹ́ yín ní Yaba Left o. And for Lizozo àkànṣe èrè, èmi á sọ pé kí Ìyábọ̀ máa dẹ ẹ lóhùn. You cannot know peace. Kì í ṣèpè o, kì í ṣèpè, because you don't know what peace is. Jọ, ìjọ wo ló fẹ́ nísinmi nǹkan? You say that ẹ jójójójó, ẹ yọ̀yọ̀yọ̀ níjọ́ tẹ sọ pé ẹ win case. Kí ló dé tẹ tún ṣì ń sunkún nísìn? Kí lẹ tún fẹ́? That you don't even like the life you are living. You don't know if you win or you lost. You are just live. You are, wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé inú cruise mo ti gbọ́. Wọ́n ní àwọn yẹn, they are not living, they are just not dying. Ọ̀tọ̀ ni Lizozo ò gbélé ayé, kò kàn fẹ́ kú ni, kò kú ni. Ẹ wo bó ṣe gbẹ torítorí tó dàbí ẹja koté. Ẹ wo bójú ẹ ṣe wọnú bí òkú. Ẹ wo gbogbo ojú bó ṣe rí torí kò fẹ́ bá Ìyábọ̀ Òjó jà. Ó sọ gbogbo èèyàn nù, ó sọ ògo nù, ó sọ gbogbo. You lost, see, you lost your beauty gan. Ó ṣá ní bí ilẹ̀ Galilee. The same energy tó fi ń ṣe Ìyábọ̀ Òjó, tó bá yẹ pé you've applied this energy for the past 5 years lórí Nollywood career, ò ní síbi tó wà. Ayé àti gbóhùn ẹ̀ by now, wá ti revive career by now. Your mates are making money. What are you making? Dust. Lizzy, I'm not dragging you. Òótọ́ ọ̀rọ̀, Ni mo ń bẹ́ sọ. But at the same time, I dey drag your papa so that you can come and do your worst. Tó bá gbé wá, ó yẹ kó mọ̀. Alájà Tẹ́mú lórúkọ tèmi. Wọn ò bí ìyẹ́ rẹ̀. O ò ní lé pé tán. Màá sọ pé kí everybody kan fi ẹ́ lẹ̀. Kan jẹ́ ká jọ bára wa tá tán. Ṣé mọ̀ kó kú díẹ̀ kó kú? Wọ́n á kúkú gbókú ẹ̀ kúrò ń bẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, mi ò fi yín lẹ̀. Ẹ jẹ́ a máa lọ. But for Aunty Ìyábọ̀, àjẹgbẹ́dọ̀ ní Lizzy tó ń wọ ẹni kúnra. Ẹ má dá lóhùn, ẹ má fún l'attention. Ẹ jẹ́ kó máa ṣorí ibú ẹ lọ. Ṣé ti understand this thing? We dey for you, no wahala. Any day, anytime. Bọ́n ṣe ń gbé wá, ẹ rí, la ṣe máa máa debunk ẹ, bó ṣe rí nìyẹn. And welcome to everybody that just joining us for the first time. I hope you have clicked the subscribe button. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ wọlé subscribe button yẹn o. Ẹ bá wa click yẹn. God bless you. Ẹ dẹ̀ tan notification bell yín so that anytime tá bá ti ń ṣe live, ó máa notify yín. Notification bell ló wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yín lórí screen yín, ó máa notify yín pé a ti wà live, kẹ́ lè join wa. God bless you, everybody that commented. In case I was not able to read your comments or say hello to you, I am sorry. Ẹ wò, gbogbo ẹ̀mí tó dé yìí, ó ti pọ̀ jù, ó ti kà mí láyà. Mommy Amuda said, "You have said it all, but everybody should bear it in their mind that karma will tell on their manipulations to favor them." Exactly. Bó ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe ilé ayé, ilé ayé ló ti máa gbẹ̀san ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó kú. Bó ṣe rí nìyẹn. And Ìyábọ̀ Òjó, trial time ẹlẹ́lẹ́yìí, don't worry. God is with you. And joy is coming. That is just it. God is with you. Àwọn fàdúrà ràn ẹ́ lọ́wọ́ o. God will continue to be with you and your daughter. It is well with you and it is well with everybody on this platform. God bless you, everybody. Have a wonderful day. Bye.